أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما يا رب العالمين. Akíra wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò tí a wà lórí rẹ̀ yìí, tí í ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa Ramadan àti ìránira ẹni létí àti ìṣe ìtọ́ra ẹni sọ́nà nípa àwọn ẹ̀kọ́ tó yẹ kí àwa mùsùlùmí kí á mọ̀ síwájú ká tó wọnú Ramadan àti nínú Ramadan àti bó ni tó bó tún ṣe yẹ ká máa ṣe lẹ́yìn Ramadan tí a ti wà ní orí rẹ̀, tí a sì ti sọ tó pọ̀ sẹ́yìn nípa àwọn àdájọ́ títí tí a fi bọ́ ọ̀rọ̀ náà débi ọ̀rọ̀ àdúrà tá a máa ṣe níbi kunut, níbi ìrun wítìrí tí a máa fi gbẹ̀yìn ní òòjọ́. A ti sọ gbogbo irú àwọn tó jọmọ́ bẹ́ẹ̀. Níbi ìjókòó eléyìí, a wà ọ̀rọ̀ wa yóò máa dálé lórí ọ̀rọ̀ i'tikaf. I'tikaf èyí tí a máa ṣe níbi ọwọ́ ìparí Ramadan. Àwọn tá a wá fẹ́ mẹ́nubà níbi ọ̀rọ̀ i'tikaf yìí, òun náà ni kí la gbà lérò pẹ̀lú i'tikaf, ìtumọ̀ rẹ̀, ay ta'rifuhu wa mashru'iyyatuhu wal hikmatu min mashru'iyyatihi, wa kadhalika hal yukhtassu al-i'tikaf bi Ramadan, wa ma hukmu al-i'tikaf, wa dabitu al-masjid alladhi yushra'u al-i'tikafu fihi lidhukuri wal-inas. Àwọn tá a máa mẹ́nubà nìyẹn. Ìtumọ̀ i'tikaf, ẹ̀rí tí ń fi rinlẹ̀ wípé i'tikafu ṣẹ̀ríà Ìsìláàmù fàyè gbà wípé ká ṣe. Then i'tikafu yìí, ǹjẹ́ nu Ramadan nìkan la lè ṣe àbá lè ṣe lẹ́yìn Ramadan? Bákan náà, kí ni ìdájọ́ rẹ̀? Bákan náà, irú ààyè wo, irú mọ́ṣáláṣí wo ni a ti máa ṣe i'tikaf? Àwọn tí a wí ni àwọn ẹni tí a máa bára wa sọ̀rọ̀ lórí ní ṣókí níbi orí agbọ́nrin ètò tí a wà yìí. Tírà tí a wà lò láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà òní tírà wa tí a mọ̀ sí As-Salsabil fi Sharhi Dalil, tí àáfàá wa tí a mọ̀ sí Ustaz Dr. Saad bin Turki Al-Khaslan, nínú àwọn àáfàá wa ni wọ́n jẹ́. Ọlọ́run kó jẹ́ kí àtúbọ̀tán wọn dá ní Jamia Imam Hafizahullah, ní wọ́n sì wà nínú àwọn àgbààfáà ní ìlú Saudi. Tírà náà tí a wà ń lò, ìmùjálàdí ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀, ibẹ̀ ni a ti máa mú ní tí a fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní ojú ewé 163, page 163. Ibẹ̀ ni àáfàá ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ i'tikaf. Àkọ́kọ́ nípa wípé maana i'tikaf, àáfàá ń fi yé wa wípé ìtumọ̀ i'tikaf táwọn àáfàá fún ó pọ̀, àmọ́ gbogbo ìtumọ̀ rẹ̀ jẹ̀mí'uha, gbogbo àwọn ìtumọ̀ tí wọ́n fún tẹ̀dúrú haula luzumi almasjid li ta'atillahi ta'ala, gbogbo ẹ̀ náà ń lọ ń bọ̀ ní lórí ọ̀rọ̀ wípé kéèyàn ó kóra ró sínú mọ́sálásí pẹ̀lú àníyàn wípé ìkóraró èèyàn fẹ́ fi ṣe tìtẹ̀lé ti Ọlọ́run ọba ni. Tí ń túmọ̀ sí wípé tá a bá fẹ́ ṣe tàrífù itikaf, tá a bá fẹ́ sọ wípé kí ni ìtumọ̀ itikaf, àáfàá ní ìtumọ̀ rẹ̀ òun ni lùzúmù masjidin, ìkóraró sínú mọ́sálásí kan, li'ibadatillahi ta'ala, pẹ̀lú àníyàn wípé ìkóraró yìí a fi ń ṣe ìbádà, a fi ń ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ni. Min shakhsin makhsusin, ìkóraró yẹn ó máa wáyé látọ̀dọ̀ ẹnìkan tá a dá sàlẹ́sà, lórí pé ẹni tá a dá sàlẹ́sà yìí, ìtumọ̀ tí nínú àwọn ìtumọ̀ tí ń bẹ ń bẹ òun náà ní pé ẹni tí ó kóraró sínú mọ́sálásí kò ń fẹ́ fi ṣe itikaf, ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni náà mùsùlùmí ni, ó sì gbọ́dọ̀ jẹ́ pé ẹni náà ó dà níyàn wípé ìkóraró òun sínú mọ́sálásí òun fẹ́ fi ṣe ti ìtẹ̀lé ti Ọlọ́run ọba ni. Kìí ṣe wípé mo kàn jókòó sínú mọ́sálásí pẹ̀lú àníyàn pé mò ń dúró dé èèyàn kò wá nígbà tí wọn náà ti kóra ró sínú mọ́sálásí òun ó ti ṣe ìtìkáàfù nu. Àà, kìí ṣe wípé pẹ̀lú àníyàn wípé ẹ mo dúró ní pé torí kóòrùn ó lè bá fi lọ kí n tó jáde. Àà, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú àníyàn ìtìkáàfù ká tó lè sọ wípé ẹni yìí o, ẹni náà ń ṣe ìtìkáàfù ni. Ala sifatin makhsusa, Bákan náà lórí sífà màṣúsọ, ìkóraró sínú mọ́ṣáláṣí yẹn ó gbọ́dọ̀ jẹ́ ìkóraró pẹ̀lú wípé èèyàn ń ṣe zikiri, èèyàn ń ṣe ìrántí Ọlọ́run ni. Kìí ṣe wípé ìkóraró sínú mọ́ṣáláṣí pẹ̀lú àníyàn ìtìkáàfù, àmọ́ tó wá jẹ́ wípé in tó ń tọ̀ wọ́n máa ṣe nínú mọ́ṣáláṣí ni kìí ṣe ìrántí tọlọ́run, kìí sì ṣe pé nǹkan ti àdúà, bí kò ṣe wípé àwọn nǹkan míì nípa àwọn nǹkan ayé ní í ṣe. Ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ìtìkáàfù rẹ̀ kò pé, ìtìkáàfù rẹ̀ kò sì kún. Ìtìkáàfù tá a mọ̀ sí ìtìkáàfù tó pé tó sì kún lè tí ànábì júwe fún wa sallallahu alayhi wa sallam, tá ànábì náà sì tọ̀bákọ̀ rẹ̀, òun ni ìkóraró sínú mọ́sálásí pẹ̀lú àníyàn wípé a fẹ́ fi ṣe ìtẹ̀lé ti Ọlọ́run, tó sì jẹ́ pé nínú mọ́sálásí náà a máa ṣe ìrántí Ọlọ́run ọba ń bẹ̀ ni. Èyí ni ìtìkáàfù. Ẹ wá rí mashru'iyyatul ìtìkáàfù, a rí àwọn ẹ̀rí fún nínú Kùránì, a sì rí ẹ̀rí fún bákan náà nínú sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ẹ̀rí rẹ̀ nínú Kùránì, òun ni ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń sọ wípé bismillahir Rahmanir rahim, wa ahidna ila Ibrahima wa Ismaila an tahhira baytiya lit-ta'ifin, an tahhira baytiya lit-ta'ifina wal-'akifina war-rukka'i sujud. Nínú àyà yìí, a rí kẹ́límà wal-'akifina ń bẹ pé aṣọ àsọtẹ́lẹ̀ fún Anabi Ibrahim alayhi salatu wassalam àti ọmọ rẹ̀ Ismail wípé kí àwọn méjèèjì kí wọ́n fọ Kàábà, kan fọ ilé Ọlọ́run, kí wọ́n fọ̀ ọ́ mọ́. Fún àwọn wo? Lè tọ́ ìfìnà, fún àwọn ẹni tí wọ́n ń ṣe tàwáàfù, àti fún àwọn wo? Àti àlàákìfínà, àti fún àwọn ẹni tí wọ́n máa wọnú mọ́ṣáláṣí pẹ̀lú àníyàn pé àwọn fẹ́ kóra ró láti fi ṣe ìrántí Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, àti pé ìtìkáàfù yìí in tó lẹ́rìí ni nínú Kùránì, bákan náà ó sì tún lẹ́rìí nínú súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí wípé a rí nínú àdísì tó jẹ́ muttafaqu alayhi tí Imam Bukhari àti Muslim tán gbà wá nínú àdísì Aisha, tí ìyá wa Aisha radiyallahu anha ti ń sọ fún wa wípé anna nabiyya sallallahu alayhi wa sallam kana ya'takifu al-ashra al-awakhira min Ramadan hatta tawaffa Allah thumma i'takafa azwajuhu min ba'di. Ipe ń ṣe Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa ṣe itikaf, a máa kóra ró sínú mọ́sálásí ní mẹ́wàá tó bá gbẹ̀yìn Ramadan. Ànábì ò sì fi súnnà yìí lẹ̀ títí tó fi fàyè lẹ̀, tí ń túmọ̀ sí wípé àwọn Ramadan tó bá ti ń di ọwọ́ parí níbi mẹ́wàá parí, Ànábì a máa fi lélẹ̀ tí ó wà lọ kóra ró sínú mọ́sálásí. Àwọn ìyá wa Aisha tó wá ń fi yé wa wípé lẹ́yìn ìgbà tá Ànábì tún papòdà tán, kódà àwọn ìyàwó rẹ̀ náà, àwọn náà ń ṣe súnnà náà lẹ́yìn Ànábì, tí ń túmọ̀ sí wípé ìtìkáàfù yìí bọ́kùnrin ti ṣe lè ṣe bẹ́ẹ̀ náà ní ń jẹ́tọ̀ fóbìnrin, obìnrin náà òun náà lè ṣe ìtìkáàfù. Lẹ́yìn báyìí tá a ti fi yé wa wípé ìtìkáàfù ọkùnrin lè ṣe, obìnrin náà sì lè ṣe, ní tó wá kù tá a fẹ́ ká mọ̀ ó ní wípé kí ni ìdájọ́ ìtìkáàfù yìí gan? Ǹjẹ́ ọ̀ranyàn ni ká ṣe ìtìkáàfù àbí kì í ṣe ọ̀ranyàn? Tí a bá lọ wo page 166 nínú mujalladi ẹlẹ́ẹ̀kẹrin nínú tírà As-Salsabil yìí fi Shar'i Dalil, àfáàfin ń ṣe yé wa wípé ìtìkáàfù yìí wa huwa sunna, sunna ni o, wa qad sabaq sunna ní ìtìkáàfù, that is sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní tí ń túmọ̀ sí pé ìtìkáàfù kì í ṣe ọ̀ranyàn. Torí náà ẹ ń bá lágbára bẹ́ẹ̀ láti ṣe, tí ó sì jẹ́ pé ṣíṣe rẹ̀ kò ní gba nǹkan tá a ṣe lọ́ranyàn lé lórí fún, irú ẹni bẹ́ẹ̀ ló lè ṣe ìtìkáàfù. Àìtorí wípé a fẹ́ ṣe ìtìkáàfù ká wá fi iṣẹ́ lẹ̀, iṣẹ́ tó jẹ́ ọ̀ranyàn fún wa, ká wá lọ láì ṣe pé a gbà ìlẹ́nu iṣẹ́ tí wọ́n sì fún wa ní yọ̀ǹda, ká wá là ń lọ ṣe ìtìkáàfù. Ẹ̀sìn Islam àdínú yusrun, ẹ̀sìn ìrọ̀rùn ni, kìí ṣẹ̀sìn pákáleke. Bẹ́ẹ̀ sì ni sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, sàmáhà ń bẹ́ńbẹ́, ìgbàláyè ń bẹ́ńbẹ́. Sunna nabi yìí ṣe pákáleke, kìí sì ṣagídí, kìí sì ṣe nira. Torí náà sunna ní ìtìkáàfù. Ẹni tí nǹkan mí ń bẹ tá a ṣe lọ́ranyàn fún, àì máa fi nǹkan ọ̀ranyàn lẹ̀ ká wá máa torí bẹ́ẹ̀ ká wá lọ máa yà síbi súnà. Torí náà nǹkan ni wípé àwa tá a bá rí wípé a lè ṣe, tá a sì rí wípé ṣíṣe rẹ̀ fún wa òun ló lọ́lá jù, kò.
Sì ní gba ń tá a ṣe lọ́ranyàn lé wa lórí, kò ní gbà lọ́wọ́ wa. Torí náà ká ṣe ìtìkáàfù yìí nínú súnà nábì ní sallallahu alayhi wa sallam. Èyí tá wàá fi kún ó ní pé ǹjẹ́ ìtìkáàfù yìí ṣé inú Ramadan nìkan là á máa ṣe, àbá lè ṣe lásìkò tí ì bá ṣe inú Ramadan náà? Ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀, àmọ́ èyí tó jẹ́ ṣókí nínú ọ̀rọ̀ ó ní wípé ìtìkáàfù a lè ṣe lásìkò gbà tí ì bá ṣe àsìkò Ramadan náà. Torí pé kí ló fà tá a fi wí bẹ́ẹ̀? Torí a rí nínú ẹ̀rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe itikaf ní fi al-ashr al-awwal min shari Shawwal, ní mẹ́wàá alákọ̀ọ́kọ́ nínú oṣù Shawwal. Ẹ̀rí báyìí wípé Ànábì ṣe itikaf lásìkò tá a wí yìí, a máa rí nínú hadisi Sahihul Bukhari, mujallad ẹlẹ́ẹ̀karùn-ún, page 175, nínú hadisi nọ́mbà 2033, 2033. Bákan náà a rí nínú Sahihu Muslim, mujallad ẹlẹ́ẹ̀kẹta, page 17, nínú hadisi nọ́mbà 2842, 2842, 2842. A rí bẹ́ẹ̀ nínú hadith Sahihu Muslim tí ń fi rinlẹ̀ yìí pé Ànábì ṣe ìtìkáàfù lásìkò tí ètò ń ṣe àsìkò Ramadan, that is mẹ́wàá alákọ̀ọ́kọ́ nínú oṣù Shawwal, tí ń túmọ̀ sí pé àsìkò tá a bá rí wípé ó bá rọ̀ wá lọ́rùn, a fẹ́ fi kóra ró, a fẹ́ fi kóra ẹni níjàánu, a fẹ́ fi ṣe ìrántí Ọlọ́run, a sì fẹ́ fi ṣe àdúrà, a lè ṣe bẹ́ẹ̀ nínú mọ́ṣáláṣí. Àmọ́ irú àyè wo wà láàyè tá a ti máa ṣe ìtìkáàfù? Èyí ni tí a bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ nísìn ní kíkúrú èdè. Àti ààyè ibi tí a ti máa ṣe ìtìkáàfù yìí, a fẹ́ kó jẹ́ masjidun yusalla fihi aljamaa. Àì máa ṣe ìtìkáàfù ní mọ́sálásí ibi tí wọ́n bá ti kírun jàmá. Àìsí máa torí pé a fẹ́ ṣe ìtìkáàfù pé ṣe bí gbogbo ìrántí Ọlọ́run náà ni, ká wá fi irun jàmá lẹ̀, ká wá sọ pé a wà nínú ìtìkáàfù. Èyí ṣe ìtìkáàfù tá Nábì ṣe ní súnà fún wa. Ìtìkáàfù súnà ni, ká kírun ní jàmá ọ̀ranyàn ni. Torí náà àyè ibi tá ti máa ṣe ìtìkáàfù gbọ́dọ̀ jẹ́ mọ́sálásí tá ti máa kírun jàmá, táwa náà lè máa bá wọn kírun ní jàmá. Àmọ́ tó bá jẹ́ pé obìnrin ló bá fẹ́ ṣe ìtìkáàfù, yàtọ̀ sí pé ó jẹ́ mọ́sálásí tí ó ti, yàtọ̀ sí pé ó ń jẹ́ mọ́sálásí, a fẹ́ kó jẹ́ ibi tí a fọkàn balẹ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run aburú ò ní ṣe níbẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ibi tí ó jẹ́ pé security ibẹ̀ ó fi wá lọ́kàn balẹ̀ ní dèdè bá ti lágbára mọ́ wípé inshallah tí a bá ṣe ìtìkáàfù láàyè bí báyìí, ọkàn balẹ̀ ń bẹ. Àmọ́ ìṣe ìtìkáàfù obìnrin ó ní bá ṣe pẹ̀lú wípé kọ́kọ́ rẹ̀ kó fún un ní yọ̀ǹda láti wípé kó ṣe é, gẹ́gẹ́ bá a ti ṣe sọ sẹ́yìn wípé gbogbo ohun tá a bá máa ṣe nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ máa wá máa bẹ́ẹ̀, a gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú agídí àbí pẹ̀lú pákáleke, a sì gbọ́dọ̀ fọ̀ràn yàn án lẹ̀ ká wá máa yà sídi súnà. Ìgbà yọ̀ǹda obìnrin lọ́wọ́ ọkọ rẹ̀, kó ọkọ sì fún ní yọ̀ǹda kó tó ṣe ìtìkáàfù yìí, ọ̀ranyàn ni. Torí náà èyí ibi tá a ti dúró ní níbi ọ̀rọ̀ ìtìkáàfù. Pẹ̀lú ògo Ọlọ́run níbi ìjókòó wa tí ń bọ̀, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ zakatul fitr insha Allahu ta'ala, a sì tún máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Idul Fitr, ọ̀rọ̀ ọdún ìtúnú àwẹ̀. Èyí la máa bára wa sọ níbi ìdánilẹ́kọ̀ọ́ wa tí ń bọ̀. Subhanakallahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka.